Yé Ọlọ́run mi, má wo mí níran o. Ẹ̀mí mímọ́ o, tó o bá wò mí níran, ayé á dá mi lóró. Ẹnìkan wà bẹ́ẹ̀, mo fẹ́ kó kọrin láàárọ̀ yìí. Mo fẹ́ kó kọrin náà sọ́yìn àti láṣẹ́lẹ̀ wípé Ọlọ́run mi, má wo mí níran o. Tó o bá wò mí níran, ayé á dá mi lóró. Ó di àṣẹ, ó di èdìdí, ó di agbára tí ẹnìkan ò lè tú, ó di ọwọ́ náà pẹpẹ Olódùmarè, ó di àṣẹ tí a fi pe náà sọ̀kalẹ̀ lórí àwọn wòlíì Báàlì ní ọjọ́ yẹn tó sì jó ogun ọrùn. Gbogbo ẹnikẹ́ni tó ń sáré lórí ilẹ̀ tó lóun á ba tiẹ̀ jẹ́ kóun tó pẹ́ ìlẹ́yìn rẹ, gbogbo ẹni tó rí àmì ṣe lórúkọ Jésù Olùgbàlà, gbogbo ọmọ tó bá bí láyé, ẹ̀mí mọ́ kó fi ṣe ìrúbọ. Ẹgbọ́sà, ẹgbọ́mà, wáyà kú o, kọ́lọ́hun tó gbèjà rẹ̀ ó ti létí sà. Gbogbo ẹni tó sọ pé wo ò ní bájà ṣùgbọ́n tó ń múra láti bá ẹjà nítorí ògo àti àyànmọ́ rẹ, mo pa á láṣẹ nípa ikú àti àjíǹde Jésù Olùgbàlà. Gbogbo ẹni tó súnmọ́ tó ń bá a rìn tí wọ́n bá jẹ́ lórúkọ bàbá máa tẹ̀mí mọ́, kọ́run kó gbógun tí wọ́n kó fún ọ́ ṣe òrúbọ. Bíbélì wípé ègbé ni fún gbogbo ẹnikẹ́ni tó bá fi búburú sọ ọ̀rẹ́ ló sọ. Ẹni tó ń bọ́ṣọ sí lọ́rùn tó lóun fẹ́ bú ẹ sí ìwòwò, ẹni tó pa lẹ́rìn tó lóun fẹ́ pa ẹ́ lẹ́kún, ẹni tó fún ló jẹ́ tó lóun fẹ́ febi pa ẹ́, mo pa láṣẹ. Ìyá tó ń gbọ́ mi yẹn, bàbá tó ń gbọ́ mi yẹn, arákùnrin tó ń gbọ́ mi lọ́lọ́ yẹn, lórúkọ Jésù mo pa láṣẹ. Tó bá jẹ́ pé tòótọ́ ní Bíbélì sọ pé orí eré ni Absalomu kú sí níbi tó ti lépa bàbá rẹ̀, ẹni tó ń lépa ògo rẹ̀ gbólóhùn jẹ́ kémi àti ẹ sinmi, ẹ̀mí mímọ́ ibojì òkú òjijì kan tẹ̀ síbẹ̀ lórúkọ Jésù. Áńgẹ́lì onídàáná o, áńgẹ́lì onídàáná o, áńgẹ́lì onídàáná o. Bíbélì wípé ní àfẹ̀mọ́jú áńgẹ́lì wọlé Íjíbítì, ó pa ọgbà àkọ́bí ilẹ̀ Íjíbítì, àbí ṣe ìrúbọ ni fún àwọn ọmọ Ísírẹ́lì. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n jókòó tí wọ́n lọ́ọ́ fẹ́ oyẹ̀yẹ́ rẹ nínú ọdún yìí, nínú oṣù yìí, ẹ̀mí mímọ́ ìràwọ̀ ògo tó kù lórí ayé rẹ̀ láti fi jẹ́ èèyàn, ogun ọ̀run gbà sọnù. Ó lè ṣàmì, àánú ẹ̀ ṣe mí o. Má gbàgbé pé nígbà tí Nábótì kú lọ́lọ́run tó gbèjà rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ tí wọ́n sọ pé wò lágbára láti rojọ́ kiri ṣùgbọ́n tó ń rojọ́ rẹ̀ kiri láti fi ẹnu bà ògo rẹ̀ jẹ́, ilẹ̀ ilẹ̀ apèwọlẹ̀ ajẹmáyò lórúkọ tí wọ́n lẹ̀ ń jẹ́ o. Ọjọ́ tí ebi bá palẹ̀, odidi ẹ̀mí ènìyàn ló ń gbẹ̀mí tẹ́gùntẹ́gùn. Gbogbo àwọn tí wọ́n bá ọ rìn àtàwọn tí wọ́n wà ní ìpéjọpọ̀ rẹ̀, bàbá o, ọmọ àti ẹ̀mí mọ́, ìràwọ̀ àti ògo wọn bí wọ́n bá ti wẹ̀ lójoojúmọ́ jọ máa wẹ̀ sórí ilẹ̀ kí ilẹ̀ sì máa gbé mi. Mo pa á láṣẹ, mo rán wọn agbára àti ọ̀rọ̀ sínú gbogbo ìdílé kọ̀ọ̀kan. Gbogbo ẹnikẹ́ni tí wọ́n ń gbomijé lójú rẹ lọ́sàn-án àti lóru, tó ń gbomijé lójú rẹ ní ìdájí àti láàárọ̀, tí wọ́n jẹ́ kó ní sinmi lórí ìgbéyàwó rẹ, lórí iṣẹ́ rẹ yẹn, lórí ìrìnàjò rẹ, idà ọ̀run bà wọ́n, àfi fi wọ́n ṣe òrùbọ. Bàbá, ìwọ ló lágbára o. Ẹ̀tọ́ àti àánú èmi àti ẹ tí mo gbàgbé tó o gbàgbé sọ́wọ́ ọ̀kà ènìyàn tó gbé lọ, ẹni mímọ́ Ísírẹ́lì ó gbà padà. Sàmí àgbà padà. Orí ògo rẹ tó gbàgbé sọ́wọ́ ọ̀kà ènìyàn, Ọlọ́run tó rán mi iṣẹ́ ó gbà padà. Èmi Prophet Eli James Ọládúwájú JP gbàdúrà fún yín pé bí o bá lè share prayer yìí tó sì rí àmì ṣe, gbogbo ilé tó bá share sí, gbogbo ọ̀nà tó bá rán sí, kílẹ̀ tó ṣú kílẹ̀ tó mọ́, balógun ogun tó lóun ò ní fiẹ́lẹ̀, òun jẹ́ kó nífẹ̀ẹ́ ọkọ̀ balẹ̀ lórí ayé rẹ̀ àti ìgbéyàwó rẹ̀, apálẹ̀numọ́ ó do òrúbọ bí àrà bá sọlọ́run igbó ti jáwọ́ rìn. Gbogbo ẹnikẹ́ni